Ọ̀tọ̀ wá wà nílẹ̀ yìí, tá a bá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò dáadáa, á rí wípé ààrẹ Almaroof gangan ìlọ́dà bẹ́ẹ̀ kọ́fẹ́ dá wàhálà yìí kalẹ̀. Ààrẹ Almaroof gangan lọ́fẹ̀ẹ́ dá wàhálà yìí kalẹ̀ lójú tèmi, torí wípé ìgbà tí bàbá wa olóyè Sunday Igboho ti ń lọ sí Ilé Ifẹ̀, wọ́n láwọn àwọn ọmọ Ọ̀yọ́ wà lẹ́yìn wọn tí a jọ ń ṣe papọ̀. Ààrẹ Almaroof náà dẹ̀ sọ bí fọ́nrán wọn tó ní tàbá wá gbé yẹ̀wò, tàbá wò dáadáa, á rí wípé ẹbí tí wọ́n padà wá ń dìrú bàbá wa olóyè tí Sunday Igboho lórí wípé kò yẹ kí wọ́n kíra wọn lórí kì ilé wọn níwájú Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, bàbá wa Ògúnwùsì. Ìgbẹ́ tí wọ́n bá tẹ̀ wá kíra wọn síwájú bàbá wa ọ̀bọ̀ Ògúnwùsì lẹ́kọ̀ọ́ tí máa kíra wọn. Bẹ́ẹ̀ mo ti wá rí pọ́tẹ́ wa mẹ́, bẹ́ẹ̀ mo ti rí pọ́tẹ́ wa mẹ́ wípé wọ́n kàn fẹ́ ba bàbá yìí nú jẹ́, nítorí òsì ní bà wọ́n nú jẹ́. Wọ́n fẹ́ da ẹ̀mí olóyè tí Sunday Igboho rú nítorí ọ̀dẹ̀ ní dà wọ́n lẹ́mìí rú. Ni mo wá rò lọ títí mo gbéyàwó yìí pé irú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sẹ́yìn yìí, ó yẹ kí ààrẹ Almaroof kó tọrọ àforíjì lọ́wọ́ tí Sunday Igboho. Ó yẹ kí wọ́n tọrọ àforíjì gidi o, ó yẹ kí wọ́n tọrọ àforíjì gidi lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, tọ́lá àwọn ni wọ́n dá kalẹ̀ bí mo ṣe wò ó. Lẹ́yìn pàápàá jùlọ bàbá wa Akeem Ọ̀wádé, Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa ikú bàbá yèyé, bàbá wa ikú bàbá yèyé, mo sí fìlà forí adé lẹ́ẹ̀kan sí bàbá ẹ̀ ní ṣubú dànù, ẹ̀ ní ṣìṣe, àpèrè onígbóná mọ́ yín di o, àpèrè bàbá yín kò ní lè yín jáde, àmì àṣẹ. Ṣé ẹ rí, ẹ má jẹ́ ká fojú wo pé ipò tá a wà, wọ́n ní bí bàbá bá ṣe ọmọ, ọmọ ní ó bẹ̀bẹ̀, bọ́mọ bá ṣe bàbá, ọmọ náà ló sì bẹ̀bẹ̀. Gẹ́gẹ́ báwa ẹ̀yin bàbá wa ṣe máa ń sọ ọ̀rọ̀ tó kọjá lọ yẹn, àárín pé tá a bá gbé yẹ̀wò dáadáa, bàbá wọlé ètí Sunday Igboho wàláhì wọn lẹ́bi kankan, wọn lẹ́bi, wọn lẹ́bi. Ntẹ́yìn náà ti mọ̀, wọ́n ní kíra wọn lọ́dọ̀ yín, wọ́n ní kíra wọn ní ààfin tiyín náà tí nǹkan kan ò ṣẹlẹ̀, wọ́n sì wá kíra wọn níbòmí tí wàá lọ ṣẹlẹ̀, wọ́n sì wá kíra wọn níbòmí tí wàá lọ fi ṣẹlẹ̀. Mo fi wá pàkíyèsí bàbá wípé àwọn tí ń gbé information tí ń sọ ilé ìtẹ̀tọ̀, ẹ ṣàkíyèsí wọn o. Dẹ ọ̀rọ̀ tí wọ́n ti dákalẹ̀ ń sìn yìí báyìí, tá a bá wò dáadáa, ẹ bí tí wù lọ́nà tó bá lè wù kó rí, ẹ wá àtọ̀ àforíjì lọ́dọ̀ bàbá wọlé tí olóòtú ti Sunday Igboho, ẹ wá ìyọ́nú wọn, nítorí pé ntọ́ ṣẹlẹ̀ yẹn, ẹ rí wípé bàbá yọ ọ̀sẹ̀, ẹ rí i pé wọn ọ̀sẹ̀ rárá, wọn ọ̀sẹ̀. Ààrẹ àgbẹ̀rún mo fẹ́ wo àyẹ̀pá ni ẹ dá gòbè yẹn kalẹ̀ pé nítorí mú ọ̀tẹ́ láàfin pé olóyè Sunday Igboho tó lè Sunday Igboho fi sáré kàbàkàbà tí wọ́n tó ní bàbá Olúgbọ́n tó pè wọ́n, tí wọ́n tọrọ àforíjì wípé táwọn ṣe àwọn kan àwọn ọmọ àwọn òkè báwọn fi sọtẹ́, tí wọ́n tún bí bàbá wa láàfin Ọ̀yọ́ kí lọ́ọ̀ ẹ̀kọ́ máa lọ àbí òṣèlú ìpìtẹ́ kí wọ́n ṣe ìní wọ́n ṣe yẹn. So bẹ́ẹ̀ mi ti wá gbé yẹ̀wò ààrẹ Almaroof, ó yẹ kí wọ́n bẹ olóyè Sunday Igboho, mo ti apology video bíi méjì bíi mẹ́ta, pàápàá jùlọ bàbá wa Akeem Ọ̀wádé, Aláàfin tìlú Ọ̀yọ́, mo ti fìlà fúri adé lẹ́ẹ̀kan sí. Ó yẹ kí bàbá bẹ́ẹ̀ náà yẹn lọ́ba bẹ́ẹ̀ ṣe Sunday Igboho ni bẹ́ẹ̀ ṣe sọ ipá ibi àwọn mẹ́díà kìíní yọ̀bà wọn kọ́ ni pé kẹ́kàn fi tọrọ àforíjì lórí wọn pé ní tí wọ́n ṣe yẹn kan fọwọ́ wọ́nú, nítorí ṣẹlẹ̀ yẹn kan fọwọ́ wọ́nú. Ẹbí ò sí lọ́wọ́ bàbá wọlé tí Sunday Igboho, ẹbí ò sí lọ́wọ́ wọn. Látọ̀dọ̀ Almaroof ni wàhálà yẹn ti ló ti hápò tó. Kí ló ń pè wọ́n fún? Kí ló ń polóyè fún pé wọn gbọ́dọ̀ sí bákan, wọn gbọ́dọ̀ sí bákan bẹ́ẹ̀? Sọ́lé tẹ́ ọmọ kékeré lóye Sunday Igboho ni dẹ́ kíkì oríkì ilé wọn, ṣé wọn gbọ́dọ̀ kí nbì kàbìkan lẹ́tí lọ́yẹ̀ kí wọ́n ti kì í? Mo ní pàkíyèsí bàbá wa sí o, àpèrè ní gbóná mọ́ yín o, àpèrè ní gbóná mọ́ yín, àpèrè ní gbóná mọ́ yín. Ní tí mo lè gbéyàwó ń bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká tara wa. Ṣe rí olóyè tí Sunday Igboho, ẹ̀dá bàbá yẹn, ẹ̀dá ni wọ́n. Tábà dẹ̀ gbé wọn yẹ̀wò, èèyàn ńlá ni, àkàndá Ọlọ́run bàbá yìí. Gbogbo òrìn àjò tí wọ́n dẹ́rìn, ẹ̀rí wípé wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá yìí, pàápàá jùlọ wọ́n nífẹ̀ẹ́ ẹ̀yin ọba. Gbogbo tá à ń jà fún yìí, torí ẹ̀yin ọba yìí náà ni, torí ẹ̀yin bàbá wọlé adé ọ̀rùn lẹ̀kẹ̀ là ń jà lé lórí o. Tiwa náà lè wà ń bẹ̀ bọ̀ tí ń lọ́pọ̀ jù bẹ́ẹ̀, torí ẹ̀yin lẹ nílẹ̀ ẹ̀ wá rí ẹ, torí ẹ̀yin gangan ilẹ̀ nílẹ̀, torí tí gangan ìní fi ń jà. Inú kan kankan tí bàbá yìí wá fi ń jà tó gbé gbogbo dúkìá tó ní kalẹ̀, àtẹ̀tí mi àtẹ̀tí kìmí tí bàbá yìí wá bẹ́ wulẹ̀ tiwa tàjọ́ ń ṣe, kí ilẹ̀ tó fẹ́ kí bàbá yìí ó ṣe ẹ gbogbo ẹ àṣìṣe tó wà lè kí bàbá yìí wá ṣe sẹ́rù ààrẹ Almaroof tẹ́gbà náà lọ kí wọn ní bí wọ́n ṣe sọ tẹ́ náà lọ kí wọn ní Republic of Benin, ṣe lọ́yẹ̀ kí wọ́n máa wúrú ètè yẹn tẹ́fi láwọn ọmọ Ọ̀yọ́ kan tó wá padà lẹ́yìn bàbá kí wọ́n padà lé wípé Yorùbá nation o, Yorùbá ẹ Ọ̀yọ́ lórí Yorùbá nation, wọ́n tó yọ Yorùbá nation kó ń bẹ̀ tẹ́tọ́ fi ń pè ní Oòduà. Ọlọ́kọ́ mọ̀ ṣàánú wa. Tó ọ̀rọ̀ yẹn ń gbà kéèsì ọgbà fura, bàbá ẹ̀ ṣàtúnṣe lórí rẹ̀. Bí lẹ́tà lẹ́kọ̀ọ́ tó lè Sunday Igboho ni, bọ́mọ bá ṣe bàbá, ọmọ ní ọbẹ̀ bàbá, bàbá bá ṣe wọn ní ọbẹ̀ bàbá, ṣùgbọ́n ẹ̀yin náà ṣiṣẹ́ àgbà mo ti pẹ́ ẹ̀rọ yẹn kan sí pé wọ́n fọwọ́ wọnú tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n kàn wọ́n dẹ̀ kó mbẹ́, torí èmi mọ̀ ìpé yọ bàbá yẹn ló jẹ́ yá ẹni tó fi ogbó dúkìá tó ní kalẹ̀ tẹ́ ń jà torí tiwa, ẹni tó fi tí wọ́n lé kóńdù torí tiwa, kìí ṣe ìlú lásán, orí orílẹ̀-èdè ẹ̀rọ Nàìjíríà bó ṣe tóbi tó gbọ́lẹ̀ yòó lè rìn lọ́gbọ̀n bí ọba wúyàn tí bá ṣe tàn Boko Haram yìí, tiwọn náà ló ti dá wàhálà yìí kalẹ̀. Dó ilẹ̀ Yorùbá ya Nàìjíríà yìí tòrò kòtò dandan ní ká dá dúró, ṣùgbọ́n pípa yìí pọ̀ tẹ́yìn náà sì rí ṣẹ̀dá kòtò náà bá ẹsẹ̀ ìgbésẹ̀ tọ̀tọ̀, ẹsẹ̀ ìgbésẹ̀ tọ̀ yẹ lórí rẹ̀. Ẹ má tẹ̀lé táyà ààrẹ Almaroof o. Ààrẹ Almaroof náà gbọdọ̀ bẹ̀bẹ̀ kọ́ bí olóyè Sunday Igboho ni mo ní pàkíyèsí wá sí bàbá. Ilẹ̀ Yorùbá ní dàrú, ilẹ̀ Yorùbá ní bàjẹ́. Ọlọ́wọ́ bọ́ jẹ́ kẹ́ pẹ́ kẹ́ pẹ́ bí wọ́n ṣe pẹ́, bí wọ́n ṣe ń pẹ́ lórí ìtẹ́ bàbá yín pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn. Ẹ wá ní wà ń bẹ̀ di gẹrẹwu, ẹlòmíì ní máa pàṣẹ fún yín àbí àṣẹ ẹ̀ṣàkíyèsí àríyẹ mo ní pè yín sí bàbá kò bá ń lọ. Ẹ káàsán, mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀ káàkiri ilẹ̀ Yorùbá, mo kí wa káàkiri diaspora. Kí n tó tẹ̀síwájú, mo kí gbogbo àwọn bàbá wa orí adé ọrùn ìlẹ̀kẹ̀.
Káàkiri ilẹ̀ Yorùbá, látòrí bàbá wa Ọ̀nìrìṣà, bàbá wa Ọba Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá, Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, mo kí gbogbo yín lápapọ̀, mo ṣí fìlà forí adé. Látòrí bàbá wa Ọ̀nìrìṣà káàkiri gbogbo àwọn ọba tó kù pátápátá ní ilẹ̀ Yorùbá, mo kí yín wípé àjíǹde ara máa jẹ́ o, kádé ọpẹ́ lórí lọ káni kése, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírúkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́dọ̀kínní, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, àlàáfíà tó pé, àlàáfíà tó dájú ṣáká, àlàáfíà tí kò ní ẹ̀dínwọ̀n, kọ́lọ̀ ọba kọ́mọ pọ́ǹpù ẹ̀ sára gbogbo yín. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn. Àtọ̀rọ̀ billions of years, trillion of years kẹ́ ẹ lò lórí iyẹ̀pẹ̀ yìí. Gbogbo ibi tí wàá wù kẹ́ wàá pẹ́ tó, kí ẹ̀mí àlàáfíà yín kó gùn ju gbogbo ìgbà tẹ́ bá máa lò lórí orí iyẹ̀pẹ̀ yìí lọ. Àmì àṣẹ. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá kò ní bàjẹ́, a ò ní rí jẹ́ ẹ̀sìn, a ò ní rógun ẹ̀sìn. Àwọn ogun gbénigbéni yìí, Ọlọ́run Ọba ayọ̀ wá nínú rẹ̀. Gbogbo àwọn ogun darandaran darandaran tá à ń pè wọ́n darandaran yìí, Ọlọ́run Ọba yóò gbé wa borí wọn. Ilẹ̀ Yorùbá, wọn ní gbà papọ̀ mọ́lẹ̀ Haúsá, wọn ní gbà papọ̀ mọ́lẹ̀ Ìgbò, wọn ní dà wá pọ̀ mọ́ Middle Belt o. Àmì àṣẹ. Wọn ní gbalẹ̀ mọ́ wa lọ́wọ́. Gbogbo rògbòdìyàn nípa wàhálà ẹ̀sìn mùsùlùmí tẹ́ ń ṣe sọ́tún sósì láti jẹ́ wípé wọ́n gbé wa lọ́wọ́ àwọn Saudi Arabia, wọ́n gbé wa lọ́wọ́ àwọn bòròró Fúlàní, Ọlọ́run Ọba yóò gbé wa borí wọn. Àmì àṣẹ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ lónìí yìí, ọ̀rọ̀ tó nípọn gidi ni, ọ̀rọ̀ tó nípọn gidi, ọ̀rọ̀ tó ní weight, tó ní òrìn ni, nítorí wípé ọ̀rọ̀ tó bá jọ mọ́ bàbá wa, ẹni ńlá, ẹni yìí, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá wa tí ò tẹ́ rí, tí wọn ò dẹ̀ ní tẹ́, tí wọn ò sì fìgbà kan tẹ́ rí, tọ́lọ̀ ò ní yẹ̀yẹ́ bàbá. Bàbá wa, ẹni ńlá, ẹni yìí, Olóyè Dr. Sunday Adéníyì Adéyẹmọ aka Ìgbòho ṣá, kí Ọlọ́run bá kó bá lọ́rẹ̀ mi bàbá yìí, kọ́lọ́run kó fún bàbá yìí ní ẹ̀mí gígùn àtàláfíà. Gbogbo ohun rere tọ́lọ́run wá ṣe fún bàbá yìí ní dúkìá, léyìí tí ń mí, léyìí tí kì í mí, kọ́lọ́run bá kó má fọwọ́ bàjẹ́ kan, má fọwọ́ bàjẹ́ kan bàbá náà. Àmì àṣẹ. Ẹ̀ àkóbá àdábá, kọ́lọ́run má jẹ́ kí bàbá orí. Ẹlẹ́ẹ̀kejì ni bàbá wa Ọba Ọ̀wọ́adé, Aláàfin ti ìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé, Aláàfin ti ìlú Ọ̀yọ́. Ẹ rí wípé bàbá wa ṣẹ̀ṣẹ̀ gorí ìtẹ́ bàbá wọn ni. Ọlọ́run bá jẹ́ kí ìtẹ́ bàbá wọn yìí kó yẹ wọ́n, Ọlọ́run á jẹ́ kó gbè wọ́n. Àsìkò pàtẹ́ gorí ìtẹ́ yìí, ilẹ̀ Yorùbá tẹ̀síwájú, ìlú Ọ̀yọ́ tẹ̀síwájú, ààrẹ àwọn ọmọ Yorùbá yóò tẹ̀síwájú. Àkóbá àdábá, Ọlọ́run jẹ́ ká rí ogun ẹ̀sìn, ogun abẹ́lé, ogun ìta kò ní jà wá nílẹ̀ Yorùbá. Àmì àṣẹ. Ẹlẹ́ẹ̀kẹta ni arákùnrin ààrẹ Almaroof, wọ́n nílùú òyìnbó wọ́n ń gbé. Àwọn ni ẹlẹ́ẹ̀kẹta. Ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kò yí, kò yí rárá, kò wá ọ̀bẹ kiri, nítorí wípé ẹ̀kọ́ ti fojú mímu hàn. Mo fi lọ́rọ̀ yẹn ò yí, ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, òun padà bọ̀ wá. Ẹ káàbọ̀ padà sórí channel mi, Master BCM TV lẹ́ ń wò yìí o, Master BCM TV on YouTube. Tẹ́ bá tún fẹ́ rí wa wò bí ìran lórí Facebook, ẹ tap Salaudeen Rasheed, Salawudeen Rasheed. Tẹ́ bá ti wá wọlé sí orí Facebook page yẹn, ẹ wá rí Master BCM TV logo tó wà lórí YouTube yìí gẹ́gẹ́ lẹ́ máa rí lórí rẹ̀. Ẹ subscribe fún wa lórí YouTube, ẹ follow wa lórí Facebook page. Àwa tá a bá ti wá ń wo fọ́nrán mi bọ̀ tipẹ́tipẹ́ lórí YouTube, tọ́lọ́pọ̀lọpọ̀ ń pè mí pé àwọn ò mọ bí àwọn ti subscribe. Ọ̀pọ̀lọpọ̀ ń pè mí pé àwọn ọmọ báwọn ṣe subscribe, owó wọn káwọn máa rí fíìmù mi gbogbo gbà. Àtàwọn tá a jẹ́ olóríire tá a ti ń wò bọ̀, tá a mọ̀ bá ṣe subscribe, àwọn olóríire tuntun tá a ṣalábàápàdé fídíò mi tá ò mọ̀ bá ṣe subscribe, ẹ jẹ́ ká tẹ̀lé mi báyìí. Fídíò tẹ́ ń wò yìí gangan, ẹ jẹ́ ká wo ìsàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, A rí tí wọ́n kọ subscribe sí, subscribe, subscribe. Ẹ jẹ́ kára fi ká tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, subscribed. Yóò gbé dí sẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ lẹ́gbẹ̀ẹ́ dí yẹn. Aago yẹn ò ní rù. Ẹ fọwọ́ tẹ aago yẹn lórí, aago yẹn á paradà, yóò da aago mẹ́ta, yóò wá tò wá látòkè wá sísàlẹ̀. Ìṣesí kọjọ́ ọ̀tún fóònù yín, ìṣesí kọjẹ́ ọwọ́ àlàáfíà. Èyí tó wà lókè ẹ̀ pátápátá tí wọ́n kún ní ẹni dúdú tàbí funfun tí wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ògangan ní kátẹ̀ ìyẹn nípa àti gba notification nìyẹn o, àti gba ìtanilólobó nìyẹn. Ní kété tá bá ti ń wà lórí live, ẹ mọ̀ rí wa wò bí ìran. Ní kété tá bá ti ń gbé fídíò jáde sórí YouTube, tá à ń gbé short jáde, táwọn èèyàn ń comment, tí wọ́n reply sí comment, gbogbo ohunkóhun tó bá léwu kó máa lọ lórí ilé kó lórí channel yìí, ẹ̀yin lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa rí ẹ̀ wá ní dààmú rárá kẹ́ tó máa rí, yóò tó tẹ̀léra wọn ni. Ìyẹn ni wípé ẹ ti subscribe nìyẹn, ẹ dẹ̀ ti tẹ notification button. Ọ̀fẹ́ ló wá bá dé, YouTube ò ní já kọ́bọ̀ nínú àkáǹtì yín. Ẹ̀yin lẹ́tọ̀ọ́ máa ní orí ọ̀fẹ́ láti máa ráwọn fídíò tuntun tuntun tó bá ṣẹ̀ jáde. Àwọn èèyàn comment ni wọ́n reply to comment ni wọ́n ń share gbogbo ẹ̀ lẹ́mọ̀ rí kedere. Ẹ ọ̀yá, ẹ jẹ́ ká ṣe ń ṣe báyìí. Ẹ wò sàlẹ̀ fídíò yẹn, ẹ rí subscribe ń bẹ̀, fi ká tẹ̀ ẹ́, yóò paradà, yóò di subscribe, yóò gba aago sẹ́gbẹ̀ẹ́, fọwọ́ ti aago yẹn, aago yóò yí padà, yóò di mẹ́ta. Ẹ tẹ̀ tó àlókè rẹ̀, ó ti tán nìyẹn, ọ̀fẹ́ ló bá dé. Ẹ káàbọ̀ padà sórí channel mi. Ṣe rí, kó tó di pé máa tẹ̀síwájú, mo kọ́ kí gbogbo àwọn bàbá wa orí adé ọ̀rọ̀ ìlẹ̀kẹ̀, látòrí ọ̀rí bàbá wa Onírìṣà káàkiri gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá pátápátá. Lẹ́yìn ọba ẹyọ kan mọ́yọ kalẹ̀, Olúwo tìlú Ìwó, Ìgẹrẹ tìlú Ìwó, òun nìkan mọ́yọ kalẹ̀, mi ò kí bàbá yẹn. Ilẹ̀ Yorùbá ò ní dàrú o, ilẹ̀ Yorùbá kò sì ní bàjẹ́. Ọlọ́run ní jẹ́ ká rí ogun, ààbòrí rẹ̀ ní ààbòrí rẹ̀ ní. Ọlọ́run ní jẹ́ ká rógun rárá. Ládùúgbò àtẹ̀mí ṣe nìyẹn, tẹ́tí gbọ́ mi dáadáa o. Ọlọ́run ọba ò ní jẹ́ kógun ó wọlé Yorùbá. A ò ní rí fìtínà èyí tí wọ́n ti jà láyé ijọ́un, ó ti tó. Gbogbo ìrìn tábà rìn, gbogbo ọ̀rọ̀ tábà sọ, gbogbo tábà ṣe nílẹ̀ Yorùbá tí ó fi mú ogun wọlé Yorùbá, ogun abẹ́lé ni ogun ìta ni, Ọlọ́run kò gbé wa borí rẹ̀. Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó ń gbà kíyèsí, ó dẹ̀ ń gbà fura. Ọ̀rọ̀ wa nílẹ̀ Yorùbá ó ń gbà kíyèsí, ó gba ọ̀pọ̀lọpọ̀ ìfura. Èmi ń fura sí ìgbà tó pé ejò lọ́wọ́ nú, ejò lọ́wọ́ nú. Ọlọ́run bò sì ní jẹ́ ká rí ìran ọmọ Yorùbá kankan tí ó dúró ń dúró wípé wọ́n ta ìran wa. Ọlọ́run bò ní gbé ọmọ Yorùbá kankan dìde, kò sì ní ẹrú ẹni bí ó sì ní ní agbára láti fi jẹ́ wípé wọ́n ṣàkóbá fórí ilẹ̀ Yorùbá yìí, òun ṣàkóbá fáwọn tá a wà ń bẹ̀, pàápàá jùlọ àtàwọn tá a wà ń bẹ̀ o, àtàwọn ilẹ̀ yìí gangan tó fẹ́ ṣàkóbá fún wa. Ọlọ́run ọba yóò gbàgbára lọ́wọ́ irú àwọn ẹni bẹ́ẹ̀ àbí lọ́wọ́ irú ẹni bẹ́ẹ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, a rí wípé ilẹ̀ Yorùbá pìtìpìtì ń gbogbo gbà, pìtìpìtì all the time, pìtìpìtì ń gbogbo gbà. Àá bí iná ti ń rú lókè ló ń rú sálẹ̀. Tó wá fẹ́ dàbí ẹni wípé àgbọ́yé kankan bí tí wù kọ́ mọ kò sílẹ̀ Yorùbá, àgbọ́yé kankan kò sílẹ̀ Yorùbá rárá, àgbọ́yé kankan kò sí nílẹ̀ Yorùbá, tó wá fi ń jẹ́ wípé kò tún wá mọ láàrin àwa tá a jẹ́ aráàlú nìkan, tuntun wọrí àwọn àárín àwọn ọba, ọwọ́ àárín àwọn ìjòyè, pàápàá jùlọ àwọn ọ̀tọ̀kùlú ìlú gan tó ń fara pẹ́. Mo ń padà bọ̀ ká lè gbádùn ètò. Ẹ káàbọ̀ padà sórí channel. Ẹ má gbàgbé o, àwa tá a bá ti subscribe, ẹ jẹ́ ká subscribe o. Ẹ wò sáyẹ lọ́wọ́ tó ká subscribe, ká tẹ notification button, ó wà very very important. Gẹ́gẹ́ bí mo ti wá ń sọ lọ, bájà ò bá rí kò kí ń gbó, bájá kò bá rí ajá ò kí ń gbó. Tá a bá wò dáadáa, àwọn bàbá wo orí adé, àwọn bàbá wo ọrùn lẹ̀kẹ̀, inú ààfin ni wọ́n wà, inú ààfin ni wọ́n ń gbé. Bí ọba ní ntọ́ pàtàkì gidi, ẹ lè pàdé ọba ń ta kọ́kàn máa rìn káàkiri anyhow. Tí ọba ní tó jẹ́ gidi, bí èmi ṣe fojú wo gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi ni o, ẹ lè pàdé ọba àlú kan báwa ṣe máa rìn káàkiri, tá a máa rìn woro sí woro, gbogbo ẹ̀ síbẹ̀, tá a máa lòkè, tá a máa lodò, tá a máa lọlẹ̀, tá a máa bọ́sẹ́gbẹ́ ọ̀tún, bọ́sẹ́gbẹ́ òsì.
Tá à ní níbi tá à ń lọ ńgbà míì tá a kàn máa rìn lọ gbárí gbárí gbárí, tọkàn wọ́n balẹ̀ pé ilẹ̀ Yorùbá, Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà kà sí ní réwu. Ilẹ̀ Yorùbá ó free láti rìn gbà tó tó wù wá, àárọ̀ sàn àárọ̀ ní ọ̀sán alẹ́ ni tí ò ní ṣe rárá bí àṣẹ. Gbogbo rọ̀tìrọ̀tì, sígbàsígbà, pìtìpìtì tí ń bẹ́ẹ̀ lẹ̀ náà bá wa borí ẹ̀. Ó ṣòro kẹ́ tó lè rọ́bà lù ú tí ọkàn máa rìn káàkiri anyhow, kò kọ́mọ̀, torí wípé ipò ọba nínú ààfin lórí àpèrè bàbá wọn, ipò ọ̀wọ̀ ni, ipò ọlá ni, ipò iyì, ipò ẹ̀yẹ ni, ipò tó jẹ́ wípé tí ọba bá jókòó bó ti yẹ kó jókòó, tí wọ́n ń ṣètò bó ti yẹ kí wọ́n ṣètò, tí wọ́n ń sọ̀rọ̀ lásìkò tó yẹ kí wọ́n sọ̀rọ̀, tí wọ́n ń dákẹ́ lásìkò ìgbà tó yẹ kí wọ́n dákẹ́, tí wọ́n mọ tọ́tọ́, tí wọ́n mọ tọ́ yẹ, tí wọ́n sì ń ṣe lásìkò tó yẹ kí wọ́n ṣe, kí ló fẹ́ mú aráàlú máa pariwo? Gbogbo ọba tó bá ti dóńdó pé òun dá ọmọ ìlú rẹ̀ mọ̀, òun dá ìlú rẹ̀ mọ̀, òun dẹ̀ dóńdó wípé kílẹ̀ kílù rẹ̀ àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ ilẹ̀ Yorùbá, kó máa nídàgbàsókè, kó máa tẹ̀síwájú, ta lẹ́nìkan tó lè dìde kó wọ́n takòrò ọba bẹ́ẹ̀? Ta ni ẹnìkan tó lè dìde tó lè sọ wípé wọ́n sọ̀rọ̀ kankan àgẹ́sì irú ọba yẹn? Ọba kọ́ ló máa sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn báyìí la máa dìde, la máa dìfẹ́ǹdì ọba yẹn pé áá, kí lẹ tó fẹ́ kí bàbá wa yìí ó ṣe? Kí lẹ fẹ́ kí bàbá wa yìí ó ṣe? Kí ni èyí ò lè dá tán láyé? But ọwọ́ èyí tí wọ́n ń ṣe tá a rí yìí lẹ́nu ìgbà wọ́n débẹ̀ yẹ́rìí wípé kì í ṣe díẹ̀. Àníyàn wọn sì ti wá hàn sóńkálukú, àníyàn wọn gan ti hàn sílùú ni ó hàn sí gbogbo ọmọ Yorùbá wípé ìdúró tọba yìí o, wọ́n dúró ń dúró wípé kílùú wọn dàgbà, kápẹ́rì wọn dàgbà, kí gbogbo ilẹ̀ Yorùbá ní ìlọsíwájú ni. Ọba tó wá ń ṣẹ̀ṣẹ̀ gbé gẹ́gẹ́ bíi dígẹrẹ tìlú wò ó, Ọba Abdulrasheed Àkànbí ìlú Fẹ́hùn lóye, tí gbogbo wa wá ń dìde ní dìde àpọ́nlé, dìde ẹ̀yẹ, tá à ń bá bàbá yìí sọ̀rọ̀ pé ẹ ṣe jẹ́, ẹ ṣe mẹ̀dọ̀, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ wá gbé yín sórí ipò yẹn ni láti tún ilẹ̀ Yorùbá ṣe, láti tún rí àpèrè yẹn ṣe, láti ṣe ètò tọ́tọ́, ètò tó yẹ sílẹ̀ Yorùbá. Wọ́n á gbé yín síbẹ̀ láti tako ilẹ̀ Yorùbá, wọ́n á gbé yín síbẹ̀ láti tako ìran Yorùbá, wọ́n á gbé yín síbẹ̀ láti tako ìṣe àti àṣà wa, wọ́n á gbé yín síbẹ̀ láti tako ẹni tí tọ́jọ́mọ́ ti Yorùbá, tọ́jọ́mọ́ ti tilẹ̀ wa. Tọ́ba kan bá wá dúró ń dúró wípé gbogbo tí mo dárúkọ sílẹ̀ yìí lòun ọmọ tàbùkù, torí wípé ọ̀nà tó ń gbà joyè, tàbí wípé òun fẹ́ fi hàn gbogbo aráyé wípé ọ̀nà tó ń gbà ṣẹ̀sìn Ìsìláàmù, bó ṣe Kìrìsìtẹ́nì ni ọ̀nà tó ń gbà ṣẹ̀sìn Kìrìsìtẹ́nìtì, bó ṣe oníṣẹ̀ṣe ni wọ́n bá bẹ́ẹ̀, ọ̀nà tó ń gbà ṣẹ̀sìn ṣẹ̀ṣẹ̀ tòun ó yàtọ̀ sí tàwọn yòókù gédéǹgbé, which means pé ọ̀nà táwọn yòókù ń gbà ṣe ńlẹ̀ Yorùbá wọn ò máa ṣe kọ̀ dáa, tó dóńdó pé wọ́n condemn ẹ̀sìn kan, condemn wá, condemn ẹ̀yìn. Ẹ̀rí pa ò ní balẹ̀ sí ọba bẹ́ẹ̀ o, ara wa ò ní balẹ̀ rárá. Tá a bá fi tọ̀wọ̀tọ̀wọ̀ sọ, tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ respect ọba yẹn, tí gbogbo wa ń pariwo wípé ọba ẹ jẹ́jẹ́, ẹ ṣe jẹ́jẹ́, ẹ má lọ bẹ́ẹ̀ yẹn, ẹ̀ ń tẹ̀sán wa lójúmọ́ lẹ́nìyẹn. Tí ọba bẹ́ẹ̀ bá wá gbà tó tọ́ pé tí ikú pòun ò gbọ́, ẹ rí i pé òbítíbitì ẹ̀ ló máa dìde sí ọba bẹ́ẹ̀. Níta ní tẹ̀ ń ṣẹlẹ̀ ń lù wó báyìí. Ọba Abdulrasheed ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣẹ̀sìn ni o, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Àbí tó bá ronú, tó bá yíwà padà, a ò ní la ojú kalẹ̀ báyìí kí bàbá yìí ba àṣà wa jẹ́, kó ba ìṣe wa jẹ́, kó ba ilẹ̀ Yorùbá jẹ́ nípa àǹsẹ̀sìn Islam, àǹsẹ̀sìn Islam tó dẹ̀ ti yó ń kálukú wípé ọ̀nà tí bàbá yìí ń gbà wá owó ìní rìn, tó wá dàbí ẹni wípé bàbá yìí fẹ́ ta ìran Yorùbá gàbádáyà, fẹ́ ta ilẹ̀ wa fáwọn bòròró, fáwọn Saudi Arabia ni, kó o máa fi gbogbo ilẹ̀ Yorùbá àti gbogbo wa, àgbàlagbà ní, ọmọdé ní, ọkùnrin ní, obìnrin ní, nílẹ̀ yìí ní lókè òkun ni, kọ́ mọ wá tà wá, kọ́ máa fi gba owó sápò fún àǹfààní tiẹ̀, tí ò wá ní sí tọ́kàn pẹ̀lú tó bá lè kọ́ ṣẹlẹ̀ sílẹ̀ Yorùbá, tó bá lè kọ́ ṣẹlẹ̀ síran rẹ̀. A ní fojúlẹ̀ sí ọba bẹ́ẹ̀ ni mo fi máa ń sọ fún wa ní gbogbo ìgbà wípé mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, gbogbo ẹnikẹ́ni tó bá lóore ọ̀fẹ́ láti wo fọ́nrán tuntun tí mo bá ṣe, mo bẹ̀ yín, mo forúkọ Ọlọ́run ọba mo fi bẹ̀ yín. Ilé yín, ọ̀nà yín kò ní bàjẹ́, jíjẹ mímu yín kò ní nira, tó ti dá inú ọ̀rọ̀ yín ò ní bàjẹ́. Èyí tó kù díẹ̀ káàtó ní bàtà tí ń tán kálukú lẹ́sẹ̀, Ọlọ́run bá bomi ìtura sí i láìpẹ́ láì jìnnà, gbogbo ọmọ san ni. Ní tí ń bà wá nújọ́ mọ̀ dùn wá nú ni pẹ̀lú ògùntàn náà bá tí wá ń dùn wá nú, Ọlọ́run ní bà wá nújẹ́, àmì àṣẹ. Ní fi máa ń bẹ̀ yín wípé tẹ́ ẹ bá wo fọ́nrán mi tuntun tán, bíi chain ni làwọn fídíò tẹ́mi ń ṣe bọ̀, ó so mọ́ra wọn ni. Bíi chain làwọn fídíò tí mò ń ṣe bọ̀, ó so mọ́ra wọn ni, ó kọ́ra wọn bọ̀ ni.
Ẹ lọ sẹ́yìn, ẹ tọ́ lọ sẹ́yìn, ẹ lọ wo àwọn fídíò tí mo ṣe fọ́lùwò. Ẹ lọ wo àwọn fídíò tí mo ẹ lọ mú láti pilẹ̀. Gbogbo ìgbà tá à ń bẹ bàbá yìí, tá à ń rọ bàbá yìí pé kó ṣe sùúrù, kó ṣe jẹ́, tí bàbá yìí ọ̀gbọ́ tó dúndùn wípé òun ju gbogbo ìran Yorùbá, lòun ju ilẹ̀ wa, lòun lè ṣe wá bó ti ṣe wù ú fáǹfààní tara ẹ̀. Ẹ̀rí pa dìde sí i ni, kì í ṣèmi nìkan mo fi máa ń bẹ̀ wá pé ẹ padà sẹ́yìn. Ẹni ó bá wo fọ́nrán mi tuntun tí ó bá padà sẹ́yìn kọ́ lọ́wọ́ àwọn tí mo ti ṣe, kò wòran, kò mọ̀ túmọ̀ fídíò tí mo ṣe. Ìran lásán péré lọ́kàn wò, kò mọ̀ túmọ̀ fídíò tó wò. Ẹ wò àárín yẹn, a ti ṣe fídíò kùtìkùtì tó pọ̀ sẹ́yìn, tó nítumọ̀, tó dúró de, tá a máa rọ́gbọ́n kọ́ ńbẹ̀, tá a máa rí làákàyè kọ́ ńbẹ̀. Mo fi máa ń bẹ̀ wá pé tá a bá wo tuntun tán, ẹ jẹ́ ká padà sẹ́yìn, ká lọ wà ń tó wà lẹ́yìn, ká lè mọ̀ túmọ̀ rẹ̀. Ọ̀rọ̀ lórí bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Eke Ìgbòho Òòṣà pẹ̀lú bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa Akeem Ọ̀wọ́adé, Aláàfin tìlú Ọ̀yọ́, kú bàbá yìí, mùsífìlà forí adé bàbá kájọ pẹlẹsẹ̀ pẹ̀lú ààrẹ Almaroof onímọ̀fẹ́ sọ̀rọ̀ lé lórí. Bàbá wa Aláàfin ìlú Ọ̀yọ́, bàbá lẹ jẹ́ fún wa, olórí wa lẹ jẹ́, aṣíwájú lẹ jẹ́, àgbàlagbà lẹ jẹ́ ńlẹ̀ Yorùbá. Mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí fa, mo fẹ́ pa yín lákíyèsí, ẹ dẹ̀ má fojú wò pé ọmọ kékeré ló ń sọ̀rọ̀. Mo fẹ́ pa yín lákíyèsí pé kẹ́ ẹ fura, ẹ fura, ẹ fura, nítorí wípé tá a bá wo ipò ọba, wọn lọ́lọ́ ní ń gbé ọba síbẹ̀, Ọlọ́ọ̀ ní yẹ ọba. Oríire ńláńlá ìdẹ̀lẹ̀ ní lórí ìtẹ́ yẹn tọ́dẹ̀ hàn sí gbogbo àgbáyé gan ni wípé tí ẹ bá ń dárúkọ ẹni tí Ọlọ́run síjú àánú wò, ẹni tó bá àánú Ọlọ́run pàdé, tó bójú rẹ Ọlọ́run pàdé láyé yìí, wọ́n kà yín mọ́ wọn, torí wípé ẹ wòye àwọn èèyàn tí wọ́n ń dupò Aláàfin ìlú Ọ̀yọ́ yẹn, ẹ wòye àwọn èèyàn tí wọ́n ń du ipò yẹn. Kódà ìrùpẹ́ fẹ́ wà lára wọn bí mo ṣe ń gbọ́ mi, ìrùpẹ́ fẹ́ wà lára wọn táyà jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọ́n ń gbé òbítíbitì owó kalẹ̀ gẹ́gẹ́ bá ṣe ń gbọ́. Wọ́n ń náwó, wọ́n ń nára, wọ́n tún ń fi tèèyàn mímọ̀ kún. Tọ́lá wọn akọ wípé kò bọ́ sí wọn lọ́wọ́ rárá, kò tẹ́ fẹ́ kàn wọ́n lọ́wọ́. Tọ́lá wọn akádàrà wípé wọ́n kàn lọ mú yín gàbádáyà báyìí láì látakò, láì lẹ́ni tẹ́jọ́ ń dù. Wọ́n kàn fà yín yọ gàbádáyà, wọ́n dẹ̀ gbé yín síbẹ̀. Ẹ wàá rí i pé kò sí àánú tó tún ju bá ń lọ mọ́ láyé yìí. Ní tí òbítíbitì èèyàn láwọn millionaires tí wọ́n ń du ipò yẹn, tí èsì ẹyọ kan, tí kìí ṣe méjì, tí kìí ṣe mẹ́ta, kódà ń lu mi ìfẹ́ pé 300, tí wọ́n mọ̀ já wọn, já wọn, já wọn, tí wàá fi kú bíi 10, bíi 20, wá tó di pé wọ́n wàá ṣe é ṣe Ọlọ́run òkun wọn, tọ́lọ́run ìwà fẹ́yẹ ní ẹyọ kan jáde nínú gbogbo àwọn tìlú wa tí wọ́n jáde tìlú mọ́ tí wọ́n ń du ipò yìí. Kò wá sẹ́nìkan kan tó bọ́ sí lọ́wọ́ nu gbogbo wọn, kò sí ẹyọ ẹnìkan tó bọ́ sí lọ́wọ́ báyìí. Kódà bí mo ṣe ń wò, bí èmi ṣe ń gbọ́, àlẹ́jẹ́ lè wọ́n ní ìròpẹ́ dupò yìí gan. Bí mo ṣe ń gbọ́ ni o, ó wá lè jó òótọ́, ó lè má jó òótọ́ bọ̀. Bí èmi ṣe ń gbọ́ wípé ẹ̀ tí ẹ̀ dupò rárá, ọkàn wu Ọlọ́run ọba tó ṣẹ̀dá gbogbo ayé, tó ṣẹ̀dá gbogbo ọ̀run, ńlọ́kàn fà yín yọ, ló gbé yín síbẹ̀ nípasẹ̀ bàbá wa gọ́vnà tìlú Ọ̀yọ́ State, bàbá wa ẹnjìníà Ṣèyí Mákindé. Ẹ rí i pé àwọn èèyàn ń pariwo ń gbà yẹn, kò tẹ́ àwọn èèyàn lọ́rùn, kò tẹ́ òbítíbitì àwọn ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn tọ́jọ́ mọ̀ Ọ̀yọ́ gangan bá ṣe ń gbariwo ń gbà yẹn. Mi ò délùú Ọ̀yọ́ o, bò bá ṣe ń wo ti ń lọ, kò tẹ́ ọ̀pọ̀lọpọ̀ lọ́rùn yìí pé àìṣe wa jẹ́ ládùúgbò gbogbo ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ń du oyè yìí. Kódà wọ́n sọ débi wípé àwọn kan tó ti gbówó ribiribi kalẹ̀ fáwọn kan táwọn gbogbo àlẹ́jẹ́ lè gbóòótọ́ níbi rọ́ ni àmọ́ ṣe pé àmọ́ pé tí yóò bá sí ń bẹ, oríṣiríṣi lè yọ ọmọ gbọ́. Nínú táwa ń gbọ́ yìí náà, òótọ́ wà ń bẹ, irọ́ wà ń bẹ.
Èyí tí wọ́n fẹ́ para pẹ́ òótọ́ wà mẹ́, èyí tí wọ́n fẹ́ fara pẹ́ irọ́ wà mẹ́, tí wọ́n fi ń yé wa wípé oyè yìí kìí so ìtọ́kàn ṣòfò kalẹ̀, kìí ṣe àlàfo tó ṣòfò tí ọ̀rẹ́ èèyàn dùn pé kàn mú yín wá kàn fi yín síbẹ̀. Àpèrè tó jẹ́ wípé ààyè tó jẹ́ wípé millions of people ló fẹ́ wọbẹ̀ kí wọ́n di Aláàfin tìlú Ọ̀yọ́ kan máa pàṣẹ kọ́ lọ́ọ́ gbà fún wọn, tọ́lọ́wọ̀n wàá gbà fún wọn láti pé àwọn tọkọ yọjú yẹn tó wá jẹ́ pẹ̀yìn tí wọ́n mú gàbádáyà. Ìdí ẹ̀ gangan ló fà tí mo fẹ́ gbé mọ̀ràn yín kalẹ̀ bàbá. Pọ́ǹtì tí mo fààyàn yẹn wípé ọ̀pọ̀ ọ̀pọ̀ èèyàn tó ń du oyè yẹn tí wọ́n bẹ́ síwájú ta, tí wọ́n bẹ́ ìta, tí wọ́n ń rìn lábẹ́lẹ̀, tí wọ́n ń rìn níta gbangba, tí wọ́n gbé òbítíbitì owó kalẹ̀, kò wá já mẹ́ẹ̀ni kankan nínú wọn lọ́wọ́. Ẹ̀yin tí wọ́n lè jókòó yín jẹ́ bọ́yẹ̀ ń dù lábẹ́lẹ̀ o, bọ́yẹ̀ ń dù bọ̀, báwọn èèyàn ṣe ń sọ̀rọ̀ ni pé ẹ̀ dù rárá. Ipò ọkàn wu Ọlọ́run ọba ló mú yín wá tọkàn gbé yín bẹ́ẹ̀ tí wọn ò sì rí yín yọ, tó kálukú kàn ń pariwo ni. Ẹ wo àárín yẹn, torí àlàfo yẹn gangan mo fẹ́ fi mú ìmọ̀ràn yìí wá pé bàbá, gbogbo ẹnikẹ́ni, gbogbo àwọn èèyàn tó bá lè wù kún ó súnmọ́ yín, ẹ máa gbọ́rọ̀ yẹ̀wò dáadáa fún bàbá. Ibi à ń bọ̀rọ̀ lọ́gàn àìdébẹ̀ o, àìdébẹ̀ bọ́tí mi bá tọ̀ bẹ́ẹ̀ yẹn, àní fẹ́ gẹ̀ẹ́tì, kò ní fẹ́ ní ìtumọ̀ tó tọ́, ìtumọ̀ tó pé, ìtumọ̀ tó yẹ. Gbogbo ẹ rí i pé ọba ni wọ́n ń wá nílùú Ọ̀yọ́ pé à kọ́bọ̀ ó dé, kọ́bọ̀ ó dé, kọ́lọ́wọ́n sọba gidi fáwọn. Àwọn àjò yòókù ń bẹ́lẹ̀, àwọn àjò yòókù ń bẹ́lẹ̀. Ẹni tá a tún lè ní òsínlẹ̀ táwọn èèyàn tó ń pariwo ni lèmọ́mú àgbà, wípé láìsí pọ́ bàbá wà lórí ìtẹ́, wọ́n ní lèmọ́mú àgbà ò lè joyè. Ẹ wo àárín yẹn, lèmọ́mú àgbà gbogbo ìlú Ọ̀yọ́ pátápátá, wọ́n ní lèmọ́mù ti gbéṣẹ́, ọba gbéṣẹ́, ẹni wá gbéṣẹ́ síra lèmi ọmọ. Ṣùgbọ́n wọ́n wá fi ń yé wa ńlú Ọ̀yọ́, wọ́n fi ń yé wa ńlẹ̀ Yorùbá wípé ọba ní ìyẹn lèmọ́mù sí inú mọ́ṣáláṣí, ìyẹn lèmọ́mù àgbà, kìí ṣe lèmọ́mù mọ́ṣáláṣí láti bí o, kìí ṣe lèmọ́mù mọ́ṣáláṣí yẹn kọ́ fúnra ẹ̀, mọ́ṣáláṣí tẹ́ ń pè mọ́ṣáláṣí ìlú gangan, mọ́ṣáláṣí ìlú Ọ̀yọ́. Wọ́n lọ bá Aláàfin tìlú Ọ̀yọ́, ìjẹ́ mùsùlùmí ni, ìjẹ́ Kìrìsìtẹ́nì ní, ijó níṣẹ̀ṣe ni, wọ́n lò ní wọ́n lọ́ba ló ní àpèrè, ló ní mọ́ṣáláṣí. Gbogbo ẹnikẹ́ni tọ́lọ́run bá fi síbẹ̀ ìní ọ̀yàn lèmọ́mù tó bá wù bẹ́ẹ̀. Ẹ̀rí pé náà fi ń parí ńgbà yẹn pé tí ìbá ṣe pọ́ bàbá dé orí ìtẹ́, lèmọ́mù ò lè yọjú, lèmọ́mù ò lè yọjú. Kọ́dà tó ń wú gbọ́ pé wọn ò bá ti yan lèmọ́mù gan pé lẹ́nu ìgbà tí bàbá wa Ọ̀wọ́ adé débẹ̀ pé wọn bá ti yan lèmọ́mù, èmi tí àwọn bàbá ti yan sí láìpẹ́ bọ̀ tó gbogbo àyàn pé wọn bá ti yan lèmọ́mù o, pé kété tí wọn bá wá dé kò yẹ kọ́ pẹ́ tí wọ́n fi yan lèmọ́mù. Wọ́n ní bí tìlú Ògbómọ̀ṣọ́ ṣe rí tí lèmọ́mù ọjà agbó tí ń han Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ lè mọ̀, tí ń fojú bàbá gbolẹ̀, tóun á lérò pé ojú bàbá lòun fi ń gbolẹ̀ ní, tí ó mọ̀ pé odidi ojú ìlú Ògbómọ̀ṣọ́ lòun dàrú, tí ó mọ̀ pé ìlú Ògbómọ̀ṣọ́ lòun kàn lábùkù, kì í ṣe bàbá tó wà lórí àpèrè. Torí pé tàbá ń dárúkọ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, tàbá ń dárúkọ àpèrè Ṣọ̀ún, ẹni tó wà ń bẹ̀ gangan, Ọlọ́run kàn gbé síbẹ̀ ni, àpèrè òun gangan ńlágbára. Gbogbo ẹnikẹ́ni tó bá wá dojúkọ ẹni bá gbé bẹ́ẹ̀ ni, kì í ṣe ẹni tó wà ń bẹ̀ gangan ló dojúkọ. Abẹ́ ẹ̀gbọ́n tí ń sọ ni, gbogbo ẹ̀dá tó bá dìde, ìjẹ́ pásítọ̀ ni, ìjẹ́ lèmọ́mù ni, ìjẹ́ babaláwo oníṣẹ̀ṣe ni, àbí ó jẹ́ pé gbogbo ètò àlè kan máa jẹ́ ń bẹ̀, ìjẹ́ràlú ni, gbogbo ẹni tó bá lè kọjá tó bá wá dìde tó fèsì ẹni tí wọ́n gbé sórí oyè ni wípé òun ni Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, tó wá dúró dúró pé kò ní róyè òun ṣe, tó dúró dúró wípé àfi kó dúró ti ẹni tó wà ń bẹ̀ ni, kì í ṣẹnu gangan ló fèsì. Wọ́n fi ń yé wa ní àgbàlagbà, wọn ń sọ ní odidi ìlú náà ni mo fèsì, odidi ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ àtàgbègbè rẹ̀, ẹni ní ilẹ̀ ni ó dojúkọ. Kọ́dà wọn bá kọ́ mọ́ Ògbómọ̀ṣọ́ gangan ló dojúkọ bàbá rẹ̀, ó dojúkọ ìyá rẹ̀, torí pé Ògbómọ̀ṣọ́ gangan ni ló gbé sọ̀rọ̀ síbẹ̀. Ẹ wàá rí yẹn ní wọ́n fi wá ń ké pé lè má mú ètò ẹ wọ́sọ̀wọ́sọ, lè má mú ọ̀gbọ́dọ̀ ṣe pìtìpìtì báà ni ọba yín ló gbé lè má mú bẹ́ẹ̀ lọ yẹn lè má mú bẹ́ẹ̀. Wọ́n ní kì í ṣe ìlú Ògbómọ̀ṣọ́ nìkan o, wọ́n ní káàkiri gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Wọ́n tún wá ní kèsì ilẹ̀ Yorùbá nìkan, pàǹkó kò fi wọ́n tó fi délé Haúsá tẹ́pẹ́ bẹ́ẹ̀ wọ́n ti gbé ẹ̀sìn Islam yìí wọlé Yorùbá bá a ṣe ń wú gbọ́ allegedly. Wọ́n ní kò tún wọn mọ́ ilẹ̀ Haúsá nìkan tó fi wọ Saudi gangan tọ́lẹ̀ sí Islam. Wọ́n lọ́ba níyẹn lè mọ́mú àgbà.
Wọ́n lè tó bá sì wù níyàn síbẹ̀. Wọ́n ní lèmọ́mù tó wá dúró, lèmọ́mù àgbà tó bá dúró ń do wípé àfi kó wọ́n yẹ̀yẹ́ ọba ìlú yẹn. Wọ́n ní wọ́n ní gbẹ̀yìn wé dáa, wọ́n ní gbẹ̀yìn wé sunwọ̀n, wọ́n ní gbẹ̀yìn wé dáa rárá tọ́ pé kì í sunwọ̀n, àfi kó tètè ronú, kó túbá, kó yíwà padà. Gbogbo bí ọ̀rọ̀ bá ti bàjẹ́, kó ṣàtúnṣe rẹ̀. Kò mọ ẹ̀rí pé náà lọ́fà tí wọn ò tí ì fi yẹn lèmọ́mù tìlú Ògbómọ̀ṣọ́. Wọ́n ní wọn bá ti yàn án bẹ́ẹ̀ mi ṣe ń gbọ́ àlẹ́jẹ́ lè pé lèmọ́mù tí ń ṣẹlẹ̀ ń lu Ògbómọ̀ṣọ́ yẹn, ìní ń ba bàbá wa Akeem Ọ̀wọ́adé lẹ́rù pé ha kó náà má tún ṣe mistake bíi ti Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́ tó náà bá gidi gan kú mbẹ́. Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó rọ̀ gbogbo wọn lọ́kàn. Ẹ wà á nìyẹn. Tàbádé wàá wò dáadáa, ẹ rí wípé bàbá wa Akeem Ọ̀wọ́adé, wọn ò ṣe mistake o, wọn ò ṣàṣìṣe o. Láì mọ́ ti yẹn lè mọ́ mu, wọn ò ṣàṣìṣe o. Tọ́lá àwọn kan pé kí wọ́n yàn kíákíákíá, tí wọ́n bá yanjú, tí wọ́n bá rọ́ọ̀sì yàn, tí wọ́n ṣe wìrìwìrì, tí wọ́n ṣe láwọn náà ṣe lórí àlébà, tí wọ́n gbé òun náà síbẹ̀ torí bíi ti tògbómọ̀ṣọ́ tàbí tó tún ju tògbómọ̀ṣọ́ lọ. Láì tí ì sí lè mọ́mú bẹ́ẹ̀ sìn gan, ọba àgọ́ tí ì rí ìdíjókòó pẹ̀lú pìtìpìtì gbàgbós tí ń lọ káàkiri ilẹ̀ Yorùbá báyìí ń sìn yìí, tó sì kan ìlú Ọ̀yọ́ gbọ̀ngbọ̀n. Kí ti lè mọ́mú náà tún wá kún kó tó ríbi tògbómọ̀ṣọ́ tí bàbá yọ lálàáfíà, ò ní lálàáfíà, wọn ò ní lálàáfíà rárá o. Ọ̀rọ̀ wá débi tí à ń lọ gangan, torí wípé bá a ṣe ń tọ́ bọ̀ rẹ̀, tá a bá tọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé kò ní nítumọ̀. Ẹ dẹ̀ wo àpèrè náà, tí ì bá jẹ́ wípé bàbá wa gọ́fúnà tìlú Ọ̀yọ́ State, bàbá wa Ṣèyí Mákindé, ẹ rí i wípé wọ́n ní wọn ò lọ́wọ́ sọ̀rọ̀ ọba yíyàn tẹ́lẹ̀. Bá a ṣe ń gbọ́ ni wọ́n ní wọn ò lọ́wọ́ sí i. Wọ́n láwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ ni wọ́n dáadáa. Wọ́n ní bàbá ò yọjú sí i. Wọ́n nígbà tí bàbá wa ń gbọ́ wúlẹ̀wúlẹ̀ wípé àlẹ́jẹ́ lè ní o, bá a ṣe ń gbọ́ ni o, òun ráyè dájú ẹ̀ wípé ayé pé ẹnìkan fẹ́ débẹ̀ by fire by force, gbogbo ọ̀nà ló fẹ́ fi débẹ̀ yìí ṣe ṣe kún ọ̀wọ̀n kún ó gé jẹ̀bẹ́ sí láwọn afọbajẹ máa ṣe nìkan mọ́ tiẹ̀ mú rárá, ṣùgbọ́n ló ti gbé òbítíbitì owó fáwọn afọbajẹ. Làbí ń sọ wípé kìí ṣe ẹnìkan ló dòdò pò ń fẹ́ joyè Aláàfin. Àwọn tó sì dúró ń dòpọ̀ àwọn fẹ́ jẹ níwọ̀n bá àwọn tó ṣẹ́kù ní ẹ̀ǹdì gẹ́gẹ́ bí ẹ ṣe ń ṣàlàyé fún wa, wọ́n ní wọ́n dúró gbogbo ọ̀nà, gbogbo ìjọba náà àwọn káwọn ọ̀nà káwọn fi dépò ni. Gbogbo àwọn èèyàn sì ká wípé wọn ò mú ẹnìkan kan nínú wọn. Bàbá wa gọ́fúnà ẹni ìyẹn ní ẹ̀yẹ, bàbá wa Ṣèyí Mákindé ní wọ́n á fa ẹnìkan yọ gàbádáyà ni wọ́n á gbé síbẹ̀. Ṣé ẹ mọ̀ pé irú àǹfààní tẹ́nìyẹn ní, tí mistake báyìí lè wáyé, tí wọ́n báyìí lè yọ, kò tó débẹ̀ mọ́ láyé, kò tó débẹ̀ mọ́ o. Ẹ wo iye èèyàn tí ń dupò yẹn, Aláàfin tìlú Ọ̀yọ́, ẹ wo iye èèyàn tó dúró ń dúró wípé gbogbo ohun tí ó bá ná wọn, tí wọ́n ní wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ná gan. Wọ́n ní pàṣẹ owó yìí, bàbá wa wá gbọ́ fínífíní rẹ̀ pé à tẹ́lá rí dájú ẹ̀ pé à ọ̀nà èrú wọn fẹ́ fi yan kínní yìí, ẹni tó fẹ́ gbówó lẹ̀ ní ẹ fẹ́ ṣe tiẹ̀. Bá a ṣe ń wú gbọ́ ni o. Wọ́n ní bàbá fi túré yan bàbá Akeem Owóadé bẹ̀. So ṣáájú èèyàn wa tún lè gbàdúrà ń lọ ní ayé. Ṣé àdúrà èèyàn tún lè gbà? Ká pé bàbá wa Akeem Owóadé náà wà lára àwọn tí wọ́n ń du oyè, tí wọ́n bá wá mú wọn, ìyẹn ọ̀tọ̀. Wọn ò sí lára àwọn tí wọ́n ń wí gẹ́gẹ́ bá a ṣe ń gbọ́, wọn ò sí lára àwọn bíi 50, 100 tí wọ́n ń du yìí. Wọ́n kàn lọ mú wọn wá ni pé ẹ̀yà ẹ̀ máa bọ̀ ń bẹ̀. So ń lọ fa ìmọ̀ràn tí mo fẹ́ gífù yìí. Bàbá, ẹ rí wípé láìpẹ́ yìí, bàbá wa olóyè Chief Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, wọ́n dé láti ìlú òyìnbó. Ẹ kì í ṣe tóbò ni. Bàbá kan ń sọ wípé níbi fídíò wọn wípé bàbá mi Ọba Francis Olúgbọ́n àti Orílẹ̀ Gbọ́n tó jẹ́ àgbàlagbà náà, àwọn ọba ilẹ̀ Yorùbá, bí àwọn wọn fóun láṣẹ kó wọn máa bọ̀ wálé pé kò sí ní tí ó ṣẹlẹ̀. Bàbá wa sọ fáwọn wípé táwọn bá ń bọ̀ wá o, gbogbo ẹnikẹ́ni ẹ̀hún dáadáa rẹ̀, gbogbo ẹnikẹ́ni, ìjà gbófinró ni, ìjọ darí èèyàn ni, ìjẹ́jọba níjẹ̀ kankan ni, pé wọ́n sọ wípé bàbá mi Olúgbọ́n ló ní mọ̀ bọ́, ẹnìkan kan gbọ́dọ̀ dá mi dúró. Allahu Akbar. Tó sì rí bẹ́ẹ̀ lóòótọ́, tó rí bẹ́ẹ̀ tí èsì pé bóyá pé dẹ̀ǹsẹ̀ dẹ̀ǹsẹ̀ ibẹ̀ láti wá wò wípé aláwọn bàbá ńlẹ̀ Yorùbá tó dúró ti ìran Yorùbá sí, tí wọ́n dúró ń dúró wípé ìyà ò ní jẹ ìran Yorùbá, ogun ò ní kó wa nílẹ̀ Yorùbá, pìtìpìtì ò ní wọlé Yorùbá, tí wọ́n dúró tán pátápátá.
Tí wọn ò dẹ̀ gbórí sápamọ́ sínú wípé wọ́n dúró ń dò kílẹ̀ Yorùbá ó dáa, kó túbà, kó tùsẹ̀, kó tòrò. Bí wọ́n ṣe ń ṣe ìrìn rẹ̀ lábẹ́lẹ̀ ni wọ́n tún ṣe ń ta gbangba tó ń kálukú rí wọn, tí fi ń yé wa wípé a ní bàbá ń gbẹ́jọ́. Ní tó bá wá mú wa tá a bá fi ń rí bàbá kan, tá à ń rí Ọọ̀ni Ifẹ̀, tá à ń rí lè, tá à ń rí tọ́ tí wọ́n ń dìde, ká gbà wípé gbogbo ọba lápapọ̀ ìní fọwọ́ kọ́wọ́ ìlọ̀rọ̀ fi ń tò. Ẹ wá rí wípé tá a bá wá wò lọ, tá a wò bọ́, ẹ rí i pé ìlú Ọ̀yọ́ náà wà nílùú ilẹ̀ Yorùbá o. Ìlú Ọ̀yọ́ náà wà ń bẹ. Ọ̀yọ́ lọ́wọ́ sí, kò lọ́wọ́ sí. Èmi kà á kún wípé etí bàbá wa Ọba Francis Olúgbọ́n torílé gbọ́n, kábíyèsí bàbá, mo sí fìlà forí adé, tí bàbá wa Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, bàbá wa ọba Ògúnwùsì, mo sí fìlà forí adé bàbá, kẹpẹ́ lórí kádé ọpẹ́ ló lọ kẹrin kése, tí gbogbo àwọn ọba yòókù bá fi lọ́wọ́ sí, a nígbàgbọ́ wípé gbogbo ọba yòókù náà lọ lọ́wọ́ sí ní tèmi ṣe rò ó. So ìgbésẹ̀ yẹn tí bàbá wọlé tí Sunday Igboho wá ń ṣe, tí wọ́n ń ti àti ọ̀dọ̀ ọba kan dọ́dọ̀ ọba kejì, tá bá tún wá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò tó tún wá jẹ́ wípé níbẹ̀rẹ̀ ìrìn àjò gangan, ìrùpọ̀ fẹ́ẹ́ pé méjì sí mẹ́ta kí bàbá wo olóyè Sunday Igboho kan tó tọ ààfin ìlú Ọ̀yọ́ lọ, ẹ rí wípé ipò aṣíwájú ńláńlá ni wọ́n tò Aláàfin ìlú Ọ̀yọ́ sí. Ẹ rí i pé láwọn yẹn máa ń pariwo ńgbà yẹn pé Ilé Ifẹ̀ ló yẹ kó kọ́kọ́ lọ o, àwọn kan ní Ọ̀yọ́ ló yẹ kó kọ́kọ́ lọ, àwọn kan ní Ilé Ifẹ̀ ló lórí o, àwọn kan lọ́yọ́ ló lórí. Ó wá di ọ̀rọ̀ àríyànjiyàn ńgbà yẹn, ìfẹ́ náà gbogbo ẹ̀. Adúpẹ́pà ní bàbá tọ́tọ́ dáa ni fi hàn pọ̀ ni. Tí ó bá jẹ́ pé wọ́n pọ̀, tí wọ́n quality, tí wọ́n wà lórí oyè, tí oyè wọn dúró sí, ẹnìkan náà wọ́n máa rò ó sí, ẹnìkan náà máa rò ó sí. Ẹ wo àárín yẹn bọ́, ibi tí àbá ti ń sọ̀rọ̀ pé ọba yìí ló tóbi jù, ọba yìí ló tóbi jù, gbogbo wọn náà lọ́dà là ń fi wọn kọ̀ǹpí ara wọn, kọ́lọ́ mọ́ ba yìí ara wọn jẹ́, kọ́lọ́ mọ́ fi kú tó yáwó pa wọ́n, fi tó kú tó yáwó pa wá náà. Ẹ wo àárín yẹn. So nígbà tí wọ́n wá sí ọ̀dọ̀ bàbá wa Akeem Owóadé, ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nìyẹn o. Bá a ṣe ń wú gbọ́, bá a ṣe ń wò lórí fọ́nrán, wọ́n ní bàbá wọn ò fi bẹ́ẹ̀ sí géètì kalẹ̀ yanturu pé kí wọ́n wọlé. Ìyẹn bàbá wo olóyè tí Sunday Igboho pẹ̀lú àwọn tẹ́jọ kọ́ wọn ní bàbá Koiki Media àtọ̀pọ̀lọpọ̀ àwọn tó tẹ̀lé wọn. Ẹ dẹ̀ wá rí i pé bàbá wo olóyè tí Sunday Igboho yìí kì í ṣe pé sí ara wọn wọ́n ń dájẹ́ o. Èyí mọ̀ kọ́ fẹ́ kó yé gbogbo wa lẹ̀ Yorùbá, kò ń ṣe iṣẹ́ tara wọn gangan ni wọ́n ń dájẹ́. Iṣẹ́ ọmọ Yorùbá, iṣẹ́ wa gangan ni bàbá yìí gbé lórí ni wọ́n rù tọ́dẹ̀ hàn sí gbogbo wa. Béèyàn ṣèrú lórí ẹ̀, ọ hàn sí. Béèyàn sòtọ́ tó parọ́, ọ hàn sí òǹkàlùkù pé iṣẹ́ ọmọ Yorùbá ni bàbá gbé dání, tí bàbá gbéṣẹ́ tí wọ́n gangan kalẹ̀. Ẹ wo tí bàbá yìí ti ń là bọ̀ wá látẹ̀yìn dé àyè tá a fi dé yìí. Kódà tí yẹn bá jẹ orí ahun, ọ gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá látara bàbá yìí, látara olóyè tí Sunday Igboho. Ká ẹ wo gbogbo ìlàkàkà, gbogbo akitiyan tí bàbá yìí ń ṣe láti ìpìlẹ̀, láti day one, bí wọ́n ṣe ń bọ́ síbí, tí wọ́n ń bọ́ sọ̀rọ̀ láti fi jẹ́ pé kí àlàáfíà kó jọba nílẹ̀ Yorùbá. Ẹ wo báwọn Fúlàní darandaran dáradára yìí ṣe ń pa wá káàkiri inú oko, tí wọn ò jẹ́ ká róko dá, tí wọ́n ń bọ ọ̀pọ̀lọpọ̀ oko jẹ́, tí wọ́n ń gbé wa ní gbogbo ìgbà, tí wọ́n ń gbowó ńláńlá, owó ńláńlá, tí ó sì dúró dì sí yìí, tí wọ́n pé gbogbo abáyìí la fojú rí, tí ò sínú pé wọ́n ń parọ́ ni, wọ́n ń fọ́ọ̀jì ẹ̀ ní, kò sẹ́ni tí ó po wọn ọ̀mà tí wọ́n ti dáwọ́ ẹ̀dọ́ ní tó wá peléke báyìí gan. Ẹ wo tí ń ṣẹlẹ̀ nínú Kwara, ẹ wo tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ nífẹ̀ẹ́ lódùn, ẹ wà nìyẹn. Ẹ wo iye èèyàn tí wọ́n ti pa sẹ́yìn, ẹ wo iye àwọn èèyàn tó tún pa lọ́wọ́. Tó wá jẹ́ pé ìgbésẹ̀ tí bàbá yìí ń gbé látara rẹ̀ ní ẹ lọ ká bàbá yìí mọ́, ní ọkọ lọ bà dúkìá kan jẹ́, bàbá yìí tó ṣe, wọ́n kọ́ lọ jólé wọn kan ná, wọ́n fi òbítíbitì owó ṣe àtúnṣe rẹ̀, wọ́n tún wá ká wọn mọ́bi tí a tó ń gbé gangan, wọ́n tún wá dáná bọ́yá wọn ń bẹ̀ yẹn. Gbogbo ṣé ṣàlejò ní fún gbogbo wa, kì í ṣàlejò ohun tójú níta ti rí níta mọ̀pọ̀ ṣẹlẹ̀. Ọlọ́run nìkan lọ́dẹ̀mí bàbá yìí sí. Àgẹ́gẹ́ bí n tó lè Sunday Igboho máa ń sọ wípé ẹ̀mí àwọn ò sí lọ́wọ́ èèyàn, pẹ̀lú inú kan ọkàn kan tí wọ́n fi dúró tìran Yorùbá, pẹ̀lú inú kan ọkàn kan tí wọ́n fi dúró pa pátápátá wípé ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ gbòmìnira, ìyà tí ń jẹ wá gbọ́dọ̀ kú òun bẹ́ẹ̀.
Táwọn ńlá káyọ̀ ọlọ́gbọ́n olóye tá a bẹ́ wulẹ̀ tí wọ́n pé à ní tó múrù bàbá yìí dìde sáàpéyà ń jẹ́ ni. Tá a bá ń sọ̀rọ̀ polówó Nàìjíríà yìí, olóyè tí Sunday Igboho ìsọmọ ẹ̀yìn àfi ìṣègbéraga Ọlọ́run àfi ń sọ̀rọ̀ ni, kì í ṣe pé àfi ń sakọ, kì í pé àfi wọ́n yẹn gan. Bàbá sì fi wọ́n yẹn gan náà kọ̀ pọ̀ ju ládùúgbò sẹ́rí ibi tí bàbá yìí ń ṣe fún wa. Ẹni tó ti ní tọ́lọ́run ti jogún dúkìá fún, tọ́lọ́run jogún owó fún, orúkọ, ipò, oyè, gbogbo ẹ̀ tọ́lọ́run jogún fún, ìfọkànbalẹ̀. Èèyàn mélòó ló lè ṣe bẹ́ẹ̀ nínú àwọn olówó nílẹ̀ wa yìí? Èèyàn mélòó ntí Chief Olóyè Sunday Igboho ntí wọn dáwọ́lé láti ìpìlẹ̀ yìí, èèyàn mélòó ló lè dúró tì í? Ṣé bá ara àwọn tí wọ́n ti torí owó tí wọ́n ti kúrò nínú Yorùbá Nation? À ń jà ìjà tá à ń jà yìí, kò ń ṣe pé bá à ń jà sápò ara wa. Kì í ṣe pé olóyè Sunday Igboho ń jà pé kó lè lówó, kì í ṣe pé wọ́n ń jà wípé kí dúkìá ó lè pọ̀, kò ń ṣe pé wọ́n ń jà wípé ńgbà tó bá dé tán mo fẹ́ jẹ pírẹ́sídẹ́ǹtì. Ẹ wà nìyẹn. So gbogbo ìrìn tí bàbá yìí wá rìn, gbogbo ìlàkàkà tí bàbá yìí ń làkàkà láti wí pé kí ìran Yorùbá ká bọ́ lóko ẹrú tí wọ́n kó tí wọ́n dòǹdò pé fáwọn ọlọ́ọ̀ni ọ̀pọ̀ bàbá. Mo wo fídíò yẹn, omi bọ́ lójú mi, mo sunkún lóru ọjọ́ yẹn mọ́dájí. Mo wo fídíò yẹn torí mídíà kan mọ́ nǹkan ní àyà tí wọ́n sọ díẹ̀ ní wọ́n lọ ọbẹ̀ tí wọ́n ṣe díẹ̀ nípa rẹ̀. Mo kàn bá a pàdé lórí Facebook lọ́jọ́ yẹn ni pé àìwó ló ń ṣẹlẹ̀ yìí. Ilọ́sùn tó tò lera wọn báyìí ni ó tò lera wọn báyìí ni ó tò tẹ ọlọ́ọ̀ba nìkan ìlókò bàbá yìí yọ. Bàbá náà dẹ̀ máa ń sọ ní gbogbo ìgbà bí bá ń pè bàbá yìí lógun alóhùn ológun, bàbá yóò fi gbà kan proud rí. Bí àbọ̀ bá sọ lọ tí ó sọ alọ́nà lọ́lẹ̀mí òun, ẹnìkan ò lè pa òun. Ẹ wá wo sẹ́ẹ̀rì biribiribi tí bàbá yìí ń ṣe bọ̀ látẹ̀yìn tó tún á fi di wípé ìjọba Buhari tàbí pa báyìí fọ́ọ̀sì kí bàbá yìí tó tó sápò ń lù. Bàbá tó fẹ́ gba Republic of Benin kọjá, wọ́n ti lọ dènà dé bàbá ń bẹ̀ kó tó di pé kì í ṣe pàgbára wọn ká bàbá gẹ́gẹ́ bá ṣe ń gbọ́. Ṣùgbọ́n bàbá jẹ́ nìkan tí máa bọ̀wọ̀ fòfin, bàbá jẹ́ nìkan tí kì í tẹ òfin lójúmọ́lẹ̀. Bàbá ti lọ already, bàbá ti lọ already. Bọ̀ ìgbà tí wọ́n ń gbọ́ fìrìfìrì pé ah, kọ́mọ́dà ìgbà tí pé yẹn tẹ òfin mọ́lẹ̀ ló jẹ́ pé bàbá padà. Mélòó lára àwọn Republic of Benin? Àwọn gòdè ẹ̀sìn country burúkú, country tí ń tẹ̀lé òfin ni wọ́n. So ogun tí bàbá yìí wá ń kojú, wàhálà tí wọ́n ń kojú, tí wọ́n fi tó fi lọ dákẹ́ mọ́nà òtútù lọ́hùn. Bàbá ní táwọn bá lọ lájà mi lọ, àwọn yẹn lòjọ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 lọ táwọn èèwálé àwọn kó tún bẹ́ẹ̀ tó bá yìí. Ẹ̀wà nìyẹn. Ṣé ìyá àtàrà wọn wọ́n ń jẹ́ ǹsìn ní àbí ìyá àtàrà wa àbí ìyá tilẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá wọ́n ń jẹ̀yà rẹ̀. Bàbá yìí lówó, ní dúkìá, ní dúkìá. Tẹ máa ń sọ̀rọ̀ nípa dúkìá bàbá yìí gan, wọ́n ní àwọn tó current fún bíi 30 years, mọ́tò tó current ó wà nínú ọgbà bàbá rẹpẹtẹ. Kí wàá ní ta fẹ́ bí, kí ni ta fẹ́ mọ̀ sọ yìí pé ṣé á níyà ń jẹ bàbá yìí ni àbó sì ń ta ló fi wá múra sí Yorùbá Nation? Ṣebí torí tiwa yìí náà ni, pàápàá jùlọ ṣebí torí ẹ̀yin bàbá wọ ọba yìí náà ni, láti fi jẹ́ wípé ilẹ̀ Yorùbá túbà ó túbọ̀ ó túṣẹ́. Olóyè tí Sunday Igboho tún wá fi wà, wọ́n tún wá fi lọ dákẹ́ mọ́nà òtútù Germany nílùú òyìnbó. Ìtàn pé tẹni tá à ń bá lọ bẹ̀ gan-an adé làwọn fi ń lọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 tá à ń fi ń padà. Ìgbà yìí làwọn mọ̀ pé òbítíbitì òtútù ń bẹ lọ́hùn. Gbogbo ọrọ̀ ajé wọn, gbogbo ẹ̀ dẹnu kọlẹ̀. Dúkìá tọ́lọ́run ṣe fún wọn ó dẹnu kọlẹ̀. Àárín àwọn pẹ̀lú ìyá kò dán mọ́ránmọ́, àárín àwọn pẹ̀lú ìyàwó gan ó dàbí ẹni pé gbogbo òfin bẹ́ẹ̀ tó lọ títí torí ààyè tó ẹ̀kan máa dé sí kọ́kàn ọbalẹ̀ gbogbo bẹ̀lẹ̀ tí ní bàbá yìí ọmọdé mọ́. Ṣé yẹn máa gbé lu onílùú kọ́tẹ́ lọ́rùn bíbí ìlú ẹ̀ ni? Ẹ wá wo iye ọdún tẹ́ fi lò Republic of Benin, ẹ wo iye ọdún tẹ́ tún lò ní Germany nínú òtútù kó tó di pé bàbá wa ọba Olúgbọ́n torí ilé gbọ́n kọ́lọ́ kọ́kọ́ lọ́rẹ̀ mi bàbá yìí fún wa. Mo ṣí fìlà forí adé kó tó di pé wọ́n ní bàbá wọn bọ̀ wálé. Gbogbo bí tí wù kókó rí, gbogbo bí tí lù rí, Yorùbá ni bàbá yìí dúró tì pẹ̀lú àwọn ọba yòókù náà tẹ́fi wá dòǹdò wípé yes, wọ́n gbọ́dọ̀ ṣe ń tọ́tọ́, wọ́n gbọ́dọ̀ ṣe ń tọ́yẹ. Ṣé ẹ̀ gbọ́ sí wípé wọ́n gbẹ́sẹ̀ lówó wọn ni? Ẹ̀yìn ìlú Ọ̀yọ́, wọ́n gbẹ́sẹ̀ lówó bàbá, wọ́n gbẹ́sẹ̀ lé pásítọ̀tù, wọ́n tún fi orúkọ burúkú wọ́n tún fi lórí bàbá. Tó wá jẹ́ wípé gbogbo àti wọ́n ń jà yìí, ìjà àwọn ọmọ Yorùbá wọ́n ń jà fún, kò ń ṣe fara wọn, kò ń ṣe fara wọn nìkan tó àwọn ìran Yorùbá làwọn náà, ṣùgbọ́n kì í ṣe fara wọn nìkan, gbogbo wa pátápátá ni wọ́n ń jà fún. Ẹ wá wo ìyà tí ń jẹ bàbá yìí.
Èèyàn mélòó ló ṣe gan débi pàtẹ wípé bóyá yọ padà sápò mẹ́? Èèyàn mélòó ló lè dúró tì pé wọ́n ṣe rẹ̀ tí ó fi gbódúkìá yẹn kalẹ̀? Ṣebí lára wọn lára àwọn olóṣèlú tẹ́ ń kó wa ribiribi tẹ́ ń sálọ yìí. Sí gbogbo tá à ń jà fún náà nìyẹn, pínlẹ̀ yóò túbà kó tùsẹ̀, tó bá wá túbà tó tùsẹ̀ táwọn oníọkọ̀ gbádùn rẹ̀ síbá bàbá wọlé adé ni. Ìdí nìyẹn tó fẹ́ fún bàbá wa Aláàfin tìlú Ọ̀yọ́, tó fẹ́ fún yín nímọ̀ràn. Ẹ mọ àwọn tó yí yín ká bá bàbá, ẹ mọ àwọn tó yí yín ká, ẹ sì mọ àwọn èèyàn tí wọ́n máa bá yín sọ̀rọ̀, tí wọ́n máa gbé information fún yín. Tó tẹ́ bá wo ń tó ṣẹlẹ̀ nígbà tí bàbá wa olóyè Sunday Igboho pẹ̀lú àwọn gúrùpù wọn tí wọ́n wá sọ́dọ̀ yín, wọ́n lẹ́ẹ̀ fààyè gbà wọ́n, wọ́n ní ẹ̀ fi ààyè gbà wọ́n. Kọ́dà wọ́n sọ débi wípé wọ́n lẹ́ni kí wọ́n pa fóònù, wọ́n pa kámẹ́rà. Wọ́n tún sọ débi wípé ẹ tún níyì àwọn èèyàn tó lè wọnú ilé tí wọ́n lè sí géètì fún bọ́sítì náà. Wọn ò bínú, wọn ò bínú o, wọn ò bínú rárá. Tí wọ́n tún fi agbéra kàṣà, tí wọ́n tún fi lọ sí Ilé Ifẹ̀ lọ́dọ̀ wa bàbá wa Ọba Adéyẹyè Ògúnwùsì, Ọ̀ọ̀ni tilé Ifẹ̀. Dídébẹ̀ tẹ́ tí wọ́n á débẹ̀ tí wọ́n ń kì wọ́n ń bẹ̀, táwọn náà ń kira wọn ní kìkì tó jẹ́ wípé kì í ṣe pẹ́yìn náà ẹ jálejò sí kìkì yẹn. Báàdẹ́ ṣe ń gbọ́ wọ́n lẹ́ sọ̀rọ̀, wọ́n lẹ́ sọ̀rọ̀ bí mi ṣe ń gbọ́ o. Wọ́n ní ààrẹ Almaroof lọ́kọ́kọ́ pé olóyè tí Sunday Igboho wípé kò gbọ́dọ̀ kiri ṣe bákan, kò gbọ́dọ̀ sí wá, kò gbọ́dọ̀ ṣe ṣé yóò àchẹ́ǹjì oríkì ilé rẹ̀ ni? Ṣé gbogbo àwọn tí wọ́n ń kì í sì ṣe wọ́n sọ pé wọ́n máa kí àwọn lóríkì míì tí èsì tìdílé wọn ni? Ọ̀rọ̀ tó wá wà nílẹ̀ yìí, tá a bá gbé yẹ̀wò dáadáa, tá a gbé yẹ̀wò dáadáa, á rí wípé ààrẹ Almaroof gangan ìlọ́dàbẹ̀ ń kọ́fẹ́ dá wàhálà yìí kalẹ̀. Ààrẹ Almaroof gangan lọ́fẹ̀ẹ́ dá wàhálà yìí kalẹ̀ lójú tèmi, torí wípé ìgbà tí bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n lọ sí Ilé Ifẹ̀, wọ́n láwọn àwọn ọmọ Ọ̀yọ́ wà lẹ́yìn wọn tí a jọ ń ṣe papọ̀. Ààrẹ Almaroof náà dẹ̀ sọ ń bi fọ́nrán wọn. Tóní tàbá wá gbé yẹ̀wò, tàbá wò dáadáa, á rí wípé ẹ̀bi tí wọ́n padà wá ń dìrú bàbá wa olóyè Chief Sunday Igboho lórí wípé kò yẹ kí wọ́n kíra wọn lórí kì ilé wọn níwájú Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, bàbá wa Ògúnwùsì. Ìpè tí wọ́n bá tiẹ̀ wá kíra wọn, ṣé wájú bàbá wa ọba Ògúnwùsì lẹ́kọ̀ọ́ tí máa kíra wọn? Bẹ́ẹ̀ mo ti wá rí pọ́tẹ́ wà mẹ́ẹ̀, bẹ́ẹ̀ mo ti rí pé ọ̀tẹ̀ wà mẹ́ẹ̀ wípé wọ́n kàn fẹ́ ba bàbá yìí nú jẹ́ ní tọ́lọ́hún sì ní bà wọ́n nú jẹ́. Wọ́n fẹ́ da ẹ̀mí olóyè Chief Sunday Igboho rú ní tọ́lọ́hún ọ̀dẹ̀ ní dà wọ́n lẹ́mìí rú. Ìmọ̀ wá rò lọ títí mo gbéyàwó wípé irú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sẹ́yìn yìí, ó yẹ kí ààrẹ Almaroof kó tọrọ àforíjìn lọ́wọ́ Chief Sunday Igboho. Ó yẹ kí wọ́n tọrọ àforíjìn gidi o, ó yẹ kí wọ́n tọrọ àforíjìn gidi lọ́nà tó tọ́, lọ́nà tó yẹ, tọ́lá àwọn ni wọ́n dá kalẹ̀ bí mo ṣe wò ó. Then pàápàá jùlọ bàbá wa Akeem Ọ̀wọ́adé, Aláàfin tìlú Ọ̀yọ́, bàbá wa ikú bàbá yèyé, bàbá wa ikú bàbá yèyé, mo sí fìlà forí adé lẹ́ẹ̀kan sí bàbá, ẹ̀ ní ṣubú dànù, ẹ̀ ní ṣìṣe, àpèrè òní gbóná mọ́ yín di o, àpèrè bàbá yín kò ní lé yín jáde, àmì àṣẹ. Ṣé ẹ rí, ẹ má jẹ́ ká fojú wo ó pé ipò tá a wà. Wọ́n ní bí bàbá bá ṣe ọmọ, ọmọ ní ó bẹ̀bẹ̀, bọ́mọ bá ṣe bàbá, ọmọ náà ni ó sì bẹ̀bẹ̀. Gẹ́gẹ́ báwa ẹ̀yin bàbá wa ṣe máa ń sọ. Ọ̀rọ̀ tó kọjá lọ yẹn, a rí i pé tá a bá gbé yẹ̀wò dáadáa, bàbá wo lè ti Sunday Igboho, wàláì wọn lẹ́bi kankan, wọn lẹ́bi, wọn lẹ́bi. Ntẹ́yìn náà ti mọ̀, wọ́n ní à ń kira wọn lọ́dọ̀ yín, wọ́n ní à ń kira wọn ní ààfin tiyín náà tí nǹkan kan ò ṣẹlẹ̀, wọ́n sì wá kira wọn níbòmíì tí wàá lọ ṣẹlẹ̀, wọ́n sì wá kira wọn níbòmíì tí wàá lò fi ṣẹlẹ̀. Mo fẹ́ pàkíyèsí sí bàbá wípé àwọn tí ń gbé information tí ń sọ eléyìí tẹ̀tọ̀, ẹ ṣàkíyèsí wọn o. Dẹ ọ̀rọ̀ tí wọ́n ti dá kalẹ̀ ń sìn yìí báyìí, tá a bá wò dáadáa, ẹ bí tí wù lọ́nà tó bá lè wù kó rí, ẹ wá àtọ̀ àforíjì lọ́dọ̀ bàbá wọlé tí olóyè títí tí Sunday Igboho, ẹ wá ìyọ́nú wọn, nítorí pé ń tó ṣẹlẹ̀ yẹn, ẹ rí wípé bàbá yìí ọ̀sẹ̀, ẹ rí i pé wọn ọ̀sẹ̀ rárá, wọn ọ̀sẹ̀.
Ààrẹ Almaroof, mo fẹ́ wo àárín yẹn pààní ẹ̀ dá gòbè yẹn kalẹ̀ pé nítorí mú ọtẹ láàfin pé olóyè Sunday Igboho, tó lè Sunday Igboho fi sáré kàbàkàbà tí wọ́n tó ní bàbá Olúgbọ́n tó pè wọ́n, tí wọ́n tọrọ àforíjì yìí pé táwọn ṣe àwọn kan àwọn mọ́mọ́ àwọn òkè báwọn fi sọ tẹ́, tí wọ́n tún fi bẹ bàbá wa láàfin Ọ̀yọ́. Kí lọ́ọ̀ ẹ̀kọ́ ọmọlúwàbí òṣèré ìpínlẹ̀ ẹ̀kún ó ṣe ìní wọ́n ṣe yẹn. Sọ̀bẹ́mi ti wá gbé yẹ̀wò ààrẹ Almaroof, ó yẹ kí wọ́n bẹ olóyè tí Sunday Igboho. Mo ti apology video bíi méjì bíi mẹ́ta, pàápàá jùlọ bàbá wa Akeem Ọ̀wọ́adé, Aláàfin tìlú Ọ̀yọ́. Mo sì fìlà fúri adé lẹ́ẹ̀kan sí i. Ó yẹ kí bàbá bẹ́ẹ̀ ràn yẹn lọ́ba bàbá Chief Sunday Igboho ni bẹ́ẹ̀ ṣe sọ ipá ibi àwọn media kìíní yóò bá wọn kọ́ ni pé kẹ̀kàn fi tọrọ àforíjì lórí wọn pé ní tí wọ́n ṣe yẹn kan fọ́ wọ́nú, ntọ́ṣẹlẹ̀ yẹn kan fọ́ wọ́nú. Ẹbí ò sí lọ́wọ́ bàbá wọlé Chief Sunday Igboho, ẹbí ò sí lọ́wọ́ wọn. Látọ̀dọ̀ Almaroof ni wàhálà yẹn ti ló ti hápùn tó. Kí ló ń pè wọ́n fún? Kí ló ń polóyè fún pé wọn ò gbọdọ̀ ṣe bákan, wọn gbọdọ̀ ṣe bákan bẹ́ẹ̀? Ṣé ọmọ kékeré lolóyè Chief Sunday Igboho ni? Dẹ́n kíkì oríkì ilé wọn, ṣé wọn ò gbọdọ̀ kí ń bìkan bìkan lẹ́tí lọ́yẹ̀ kí wọ́n ti kì í? Mo ní pàkíyèsí bàbá wa sí o. Àpèrè ní gbóná mọ́ yín o, àpèrè ní gbóná mọ́ yín, àpèrè ní gbóná mọ́ yín. Ní tí mo dẹ̀ gbéyàwó ń bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká tara wa. Ṣe rí olóyè Chief Sunday Igboho, ẹ̀dá bàbá yẹn, ẹ̀dá ni wọ́n. Tá a bá dẹ̀ gbé wọn yẹ̀ wò, ìyẹn ńlá ni àkàndá Ọlọ́run bàbá yìí. Gbogbo ìrìn àjò tí wọ́n dẹ́rìn ẹ̀ rí wípé wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá yìí, pàápàá jùlọ wọ́n nífẹ̀ẹ́ ẹ̀yin ọba. Gbogbo ń tà ń jà fún yìí, torí ẹ̀yin ọba yìí náà ni, torí ẹ̀yin bàbá worí adé ọrùn lẹ̀kẹ̀ là ń jà lé lórí o. Tiwa náà lè wà ń bẹ̀ bọ̀ tí ń lọ́pọ̀ jù ń bẹ̀, torí ẹ̀yin lẹ nílẹ̀ ẹ̀wà rí yẹn, torí ẹ̀yin gangan ilẹ̀ nílẹ̀, torí tí ń gangan ìní fi ń jà. Inú kan kankan tí bàbá yìí wá fi ń jà tó gbé gbogbo dúkìá tó ní kalẹ̀, àtẹ̀tí mi àtẹ̀tí kìíní tí bàbá yìí wá bẹ́wù lẹ́tì wá tàjọ́ ń ṣe, kí ilẹ̀ tó fẹ́ kí bàbá yìí ó ṣe ẹ́? Gbogbo ẹ àṣìṣe tó wá léwu kí bàbá yìí wá ṣe ṣerú ààrẹ Almaroof tẹ́gbà wọn náà lọ kí wọn ní bí wọ́n ṣe sọ tẹ́ náà lọ kí wọn ní Republic of Benin, ṣe ló yẹ kí wọ́n máa ń rú ètè yẹn tẹ́fi láwọn ọmọ Ọ̀yọ́ kan tó wá padà lẹ́yìn bàbá kí wọ́n padà lé wípé Yorùbá Nation o, Yorùbá ẹ Ọ̀yọ́ ló ní Yorùbá Nation, wọ́n tó yọ Yorùbá Nation kó ń bẹ̀ tẹ́tù fi ń pè ní Oòduà. Ọlọ́kọ́ mọ̀ ṣàánú wa. So ọ̀rọ̀ yẹn ń gbà kíyèsí, ọgbà fura. Bàbá ẹ̀ ṣàtúnṣe lórí rẹ̀. Bí lẹ́tà lẹ́kọ̀ọ́ tó lè Sunday Igboho ni bọ́mọ bá ṣe bàbá, ọmọ ní ọbẹ̀ bàbá, bí bàbá bá ṣe wọn ní ọbẹ̀ bàbá. Ṣùgbọ́n ẹ̀yin náà sì ṣe àgbà bó ṣe pẹ́ ràn yàn kan sí wọn pé wọ́n fọ́ wọ́nú ntọ́ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n kàn wọ́n dẹ̀ kó mbẹ́, torí èmi mọ̀ pé yọ̀bà bàbá yẹn nu jẹ́ yá ẹni tó fi gbogbo dúkìá tó ní kalẹ̀ tí wọ́n ń jà nítorí tiwa, ẹni tó fi tí wọ́n lé kó ń lù nítorí tiwa, kìí ṣèlú lásán, orí odi orí orílẹ̀-èdè. Ẹ bí Nàìjíríà bó ṣe tóbi tó, ibo lèèyàn lè rìn lọ́gbọ̀n bí ọba wúyàn tí ìbá ṣe tà ń Boko Haram yìí, tiwọn náà ló sì dá wàhálà yìí kalẹ̀. Dó ilẹ̀ Yorùbá ya Nàìjíríà yìí tòrò kòtò dandan ní ká dá dúró, ṣùgbọ́n pípa yìí pọ̀ tẹ́yìn náà sì rí. Sọ ẹ dákun tó náà bá ẹsẹ̀ ìgbésẹ̀ tọ̀tọ̀, ẹsẹ̀ ìgbésẹ̀ tó yẹ lórí rẹ̀. Ẹ mọ́ tẹ̀lé tá ààrẹ Almaroof o. Ààrẹ Almaroof náà gbọ́dọ̀ bẹ̀bẹ̀ kọ́ bẹ̀lẹ́ ètí Sunday Igboho ni mo ní pàkíyèsí wa sí bàbá. Ilẹ̀ Yorùbá ò ní dàrú, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́. Ọlọ́ọ̀bọ̀ jẹ́ kẹ́ pẹ́, kẹ́ pẹ́ bí wọ́n ṣe pẹ́, bí wọ́n pẹ́ ṣe ń pẹ́ lórí ìtẹ́ bàbá yín, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn. Ẹ wá ní wà ń bẹ̀ dí gẹrẹwu, ẹlòmíì ò ní máa pàṣẹ fún yín àbí àṣẹ. Ẹ ṣàkíyèsí àríyẹn mo ní pè yín sí bàbá. Kò jù bá ń lọ.